Bàbá láńlọ́ọ̀dù, ìyá láńlọ́ọ̀dù, ó jẹ́ ṣe dáadáa sí gbogbo àwọn tí ń gbélé rẹ̀ tá à ń pè ní tẹ́nàǹtì, nítorí òní lórí o, kò sẹ́ni tó mọ̀la. Jẹ́ ń sáré sọ ìtàn kékeré kan fún ọ. Ìtàn bàbá alájọ. Bàbá alájọ ti kọ́ ilé rẹ̀ fún odindi 20 ọdún. Kódà lẹ́nu ìgbà tó kó délé náà, àwọn ọmọ tó kó délé náà wà ní ọmọ ọdún 10, èyí tó kéré jù nínú wọn wà ní ọmọ ọdún 5. Ilé yìí ni bàbá yìí ń gbé tó fi ń rán àwọn ọmọ rẹ̀ ní ilé ẹ̀kọ́ yunifásitì. Gbogbo àwọn tó kúrò nínú ilé rẹ̀ pàápàá, ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ ilé ara wọn. Àwọn tó sì nílé ara wọn pàápàá, wọ́n ti lọ ìlú ọba. Bàbá yìí jẹ́ èèyàn dáadáa, ìwà ẹ̀ dáa púpọ̀, kì í ṣe sí àwọn tí ń bá gbélé nìkan, gbogbo àwọn aládùúgbò. Bàbá yìí dáa débi pé àtọmọdé àtàgbà ni mo ń bá a dájọ́, yìí sì ti ń gbé àjọ yìí tipẹ́tipẹ́. Kódà láàárín kan pàápàá tí àwọn kan já owó àjọ gbà lọ́wọ́ bàbá, àwọn olólùfẹ́ rẹ̀ ládùúgbò àtàwọn tí ń bá a gbélé rẹ̀ pàápàá ni wọ́n dá owó náà láti rí wípé bàbá náà ní ẹ̀jẹ̀ ríru. Nígbà tó wá di ọdún kan tí gbogbo àwọn ọmọ rẹ̀ ti ṣetán nílé ẹ̀kọ́ yunifásitì, ìjọba ní àwọn ilé kan wà tó jẹ́ pé orí pipeline yẹn, ìgàhọ̀ tí ń gbé epo ní ilé bàbá wà. Eré ni àwàdà ni, wọ́n fọ́ ilé bàbá yìí o. Àsìkò tí wọ́n fọ́ ilé bàbá yìí, àgbà ti dé, bàbá ò gbàjọ mọ́. Ìwọ̀nba ilé tí fi ń jẹun yìí náà ni wọ́n fọ́ yìí. Ó wá di wípé àtòun àtìyàwó àti àbígbẹ̀yìn rẹ̀ wọn ò ríbi sùn. Àwọn ọmọ rẹ̀ tó dàgbà ti ń ṣiṣẹ́, èyí tó wà nílùú Èkó ń bẹ nílùú Èkó, èyí tí ń bẹ nílùú Ìbàdàn ń bẹ nílùú Ìbàdàn, ṣùgbọ́n ọwọ́ wọn ò tí ì tẹnu débi tó yẹ pé wọ́n máa ní àwọn máa sowó jọ káwọn kọ́lé fún bàbá wọn. Ǹjẹ́ kí ló wá ṣẹlẹ̀ nígbà tí ìjọba fọ́ ilé yìí? Ah! Bàbá bẹ̀rẹ̀ sí ní sun ṣọ́ọ̀bù ìyàwó rẹ̀. Ibẹ̀ ni wọ́n sùn sí. Wọ́n sun ṣọ́ọ̀bù yìí fún odindi oṣù 6. Ní ọjọ́ kan, arákùnrin kan wá sí àdúgbò tí bàbá yìí kọ́lé sí. Ó wá ń béèrè pé, "Ah ah, bàbá alájọ ńkọ́?" Gbogbo àwọn tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ ní, "Ah, wọ́n ti fọ́ ilé bàbá alájọ, ṣọ́ọ̀bù ìyàwó rẹ̀ ni bàbá alájọ ń sùn sí." Arákùnrin ní irọ́ ni, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ṣọ́ọ̀bù báwo? Bàbá yẹn, ah ah, ẹ jẹ́ kóun débẹ̀. Nígbà tí wọ́n máa dé ibi tí bàbá alájọ wà, wọ́n ní bàbá alájọ ti lọ síbi tí wọ́n ti ń kó búlọ́ọ̀kù, ìyẹn àwọn tí wọ́n ń ṣe búlọ́ọ̀kù. Bàbá ìyá lọ jókòó síbẹ̀ nítorí ọ̀rẹ́ rẹ̀ kan ní í ṣe búlọ́ọ̀kù yìí, òun náà kọ́lé sádùúgbò. Bàbá ìyá jókòó síbẹ̀, táwọn tó bá fẹ́ ra búlọ́ọ̀kù bá dé, á bá wọn kó búlọ́ọ̀kù sínú ọkọ̀. Owó tó bá rí ń bẹ̀, èyí ò ní fi kún owó tíyàwó rẹ̀ ń pa. Ah! Arákùnrin ìwọ àbá ìdébi tí wọ́n ti ń ṣe búlọ́ọ̀kù yìí, bàbá gan pàápàá ò dá arákùnrin yìí mọ̀. Arákùnrin dọ̀bálẹ̀ wọ̀ ó ní, "Bàbá alájọ, ẹ dá mi mọ̀ mọ́." Bàbá alájọ ní, "Ń dá ọmọ, dákun ọmọ mi, ńbo ni mo ti mọ̀?" Ó ní, "Àì mọ̀ mi, ọmọ ìyá elébìrìpò, èmi ni ìyá mi ń ta ìbìrìpò níwájú ilé yín. Ah, orúkọ mi ń jẹ́ Lámídì, iṣẹ́ ti rántí?" Bàbá náà ní, "Ah ah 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 ah, pàgà Lámídì ọjọ́sí, ìwọ rèé. Ah, ọmọ dáadáa, bó o ní ó mà ti di bàbá báyìí. Àwọn ọmọ mi ń kọ́, ìyàwó rẹ̀ ń kọ́, bó o ní sẹ́?" Bàbá kí Lámídì dáadáa, Lámídì náà kí bàbá dáadáa. Ṣùgbọ́n Lámídì banújẹ́, ó ní, "Bàbá, ìbànújẹ́ ló jẹ́ fún mi o nígbà tí mo gbọ́ wípé wọ́n ti fọ́ ilé tí ẹ kọ́. Ah, bàbá, kò yẹ kó jẹ́ ẹ̀yin." Bàbá ní, "Ẹ mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo ti rán àwọn ọmọ mi nílé ẹ̀kọ́ darí. Ẹ̀kọ́ tó kù yìí, Ọlọ́run á bá mi tọ́." Ah, Lámídì ní, "Bàbá, ẹ máa bọ̀." Ó pe bàbá sínú ọkọ̀. Bẹ́ẹ̀ náà ni ìyá tí ń ṣe ìyàwó bàbá alájọ náà ń kí Lámídì pé, "Ah, ẹ kú jọ́ mẹ́ta, ẹ kú jọ́ mẹ́wàá, nǹkan kan." Lẹ́yìn náà, ìyá náà ní, "Ṣé ń bomi fún yín?" Ah, Lámídì ní mọ̀ sí yọnu. Wọ́n bọ́ sínú ọkọ̀. Bàbá àti Lámídì sọ̀rọ̀. Lámídì sọ fún bàbá kí bàbá, ilé kan wà tí mo ti kọ́ sí àdúgbò yìí, pé ilé yìí ni ilé àkọ́kọ́ tí mo kọ́kọ́ kọ́ nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Bàbá alájọ ní, "Ẹ́ẹ́, ṣé pé ńgbà tí ìyá yín kó yín kù nílé wa, ó kọ́lé?" Ah, Lámídì ní, "Kódà àwọn èèyàn mọ̀ kémi mo kọ́lé náà, nítorí àbúrò ìyá mi kan ló ń ṣe aṣojú ilé náà. Ṣùgbọ́n àbúrò ìyá mi, pẹ̀lú àánú Ọlọ́run àtèmi, àwọn náà ti kọ́lé sílùú tí wọ́n sì ti lọ ìlú. Mo wá wò pé kí n ta ilé náà nítorí ibi tíṣẹ́ mi wà báyìí, ó nọsẹ̀ síbí. Ṣùgbọ́n bàbá, mo fẹ́ yọ̀ǹda ilé náà fún yín." Bàbá di Lámídì mú lẹ́sẹ̀, ó lé mi, "Lámídì, èmi, odindi ilé, kí mo ṣe fún ọ? Oore wo mo ṣe fún ìyá rẹ gan-an tó tó yìí?" Lámídì ní, "Bàbá, ẹ̀yin lè gbàgbé ni, ṣùgbọ́n èmi ò ní gbàgbé. Mo wà ní ọmọ ọdún 15 lọ́jọ́ náà lọ́hùn-ún nígbà tí àwọn kan wá tí wọ́n sọ fún yín wípé ààyè tí ìyá mi ti ń ta ìbìrìpò níwájú ilé, pé wọ́n fẹ́ rà á lọ́wọ́ yín láti kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀. Ẹ̀yin kúrò bóyá ọmọdé ni mí, mo kúkú ń gbọ́. Ẹ wá ń sọ fún wọn yìí pé rárá o, obìnrin tí ń lo bíbá yìí opó ni, owó ìbìrìpò yìí sì ní fi ń tọ́ àwọn ọmọ rẹ̀. Látara bẹ́ẹ̀, mi ò ní lé e. Bó tiẹ̀ jẹ́ wípé obìnrin náà ò san owó ibi tó ń lò fún mi, Ṣùgbọ́n nínú ọkàn mi, mi ò ní lé obìnrin yìí. Nígbà tí ìyá mi dé, mo pe ìyá mi, mo sọ̀rọ̀ náà fún ìyá mi. Ìyá mi wá sọ́dọ̀ yín lọ́jọ́ náà, ń kí yín, ń gẹ̀ yín, ẹ wá ń bi í pé kí ni mo ṣe fún ọ. Ìyá mi ní oore tẹ́ ẹ ṣe fún mi pọ̀, ó kàn ṣe mí kí n wá dúpẹ́ lọ́wọ́ yín náà ni, nítorí ẹ gbà mí láyè kí n máa gbélé yín, ẹ sì ní wá lára. Kò jù bẹ́ẹ̀ lọ níyà mi sọ fún yín o, látara pé ìyá mi ò fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èmi gbọ́ ohun tẹ́ ẹ̀ ń bá àwọn tó wá sọ. Ẹ̀yin náà dẹ̀ rèé, ẹ̀ sọ fún ìyá mi pé àwọn kan wá o, wọ́n fi wá gba ibi tí ìyá mi ti ń ta ìbìrìpò. Ẹ sọ oore yìí fún wa, torí tó bá yẹ pé ẹ ti lé ìyá mi lọ́jọ́ náà lọ́hùn, ó ṣeé ṣe kí iṣẹ́ rẹ̀ má lọ mọ́, ó ṣeé ṣe kó má rí ọjà rẹ̀ tà mọ́, ó ṣeé ṣe kémi pàápàá má lè lọ iléèwé. Oore tẹ́ ẹ ṣe yìí lọ́jọ́ náà mo ti dì mú pé ah, bàbá mi lọ́lọ́run fi ń ṣe, bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀yin kọ́ ni ọlọ́kọ̀ tó wà mí wá sáyé. Bàbá alájọ gbárí mo sunkún. Àṣàṣe làbọ̀ wá bá. Báyìí o ni bàbá láńlọ́ọ̀dù ìyẹn bàbá alájọ àtìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀ tí ń ṣàbígbẹ̀yìn rẹ̀ ṣe kó lọ sílé tuntun tí arákùnrin Lámìdí lòun fẹ́ tà. Kò wá dúró ńbẹ̀ nìkan. Arákùnrin Lámìdí sọ fún bàbá wípé níbo ni àbígbẹ̀yìn wọn kàwé dé, pé bàbá ní ó ṣe parí ìwé 10 ni, àwọn sì ti ní kó wá lọ kọ́ sí àwọn tí ń gẹrun látara pé òun ò lówó tóun fi ràn lé ẹ̀kọ́. Lámìdí tún sọ̀rọ̀ síwájú ní bàbá ẹ má ṣe yọnu, ṣé ẹ rí ẹ̀kọ́ rẹ̀ láti ìsìn lọ, mo máa bẹ̀rẹ̀ sí ní gbé e. Nọ́mbà mi rèé fún gbogbo àsìkò tó bá ti nílò owó fún ìdánwò kan ni o, àbó fẹ́ gbalé ni o, àbó tí ohunkóhun títà fi parí ilé ẹ̀kọ́ yunifásitì, ẹ pè mí. Bàbá yìí yanu kalẹ̀, ó ní àhàn, ṣé pé òótọ́ lòwe tó sọ wípé ohun tí ẹ̀dá bá ṣe ni ó gbà? Tí mo ti délé ayé mi yìí, mo ti pé ní ọmọ 60 ọdún, mi ò rí irú nǹkan báyìí rí. Mo máa ń gbọ́ ni o, ṣùgbọ́n eléyìí èmi gangan ní ṣẹlẹ̀ sí báyìí o. Ah ah, àṣé àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà. Báyìí o ní ayọ̀ ìdùnnú ṣe padà sí ayé bàbá alájọ lẹ́yìn tí wọ́n fọ́ ilé wọn. Ẹ̀yin èèyàn, ohun tí ẹ̀dá bá ṣe ni ó gbà o. Ìwọ tó wà nípò landlord àbí wà nípò landlady lónìí, má ro àwọn tí ń gbélé rẹ pin o, torí o ò mọlẹ̀ tí yóò mọ́la. Ṣe dáadáa tiẹ̀ bó lóun ṣe rán an, dáa sónílé, dáa sálejò, dáa sáràdúgbò, kó o wá wò bóyá ò ní jèrè dáadáa rẹ. Ìwọ tó bá jẹ́ pé landlord tí ń fara ní àwọn alábàágbé ló jẹ́, ronú sí o, nítorí bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀, a ó tún máa pàdé.
Ẹ dákun o, ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share, kẹ́ fi star máa ràn wá lọ́wọ́.